Ìjọba àpapọ̀ Nàìjíríà lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti faraya, wọ́n sì ti fa ìbínú yọ lórí ìgbésẹ̀ tí àwọn alátakò tí wọ́n gbé, tí wọ́n sì ń sọ pé ìgbésẹ̀ náà ó tako òfin Nàìjíríà, àti wípé ìgbésẹ̀ tó fi ń fẹ̀sùn ìdìtẹ̀gbàjọba àti ìdàlúrú, ìyẹn treason and felony, tó fi ń kàn èèyàn ní ìgbésẹ̀ tí àwọn alátakò tí wọ́n ń gbé náà. Ǹjẹ́ ìgbésẹ̀ wo ló fẹ́ fa tí wọ́n fi ń fẹ̀sùn ìdàlúrú àti fipá gbàjọba kan àwọn alátakò? Ó mà ní ìgbésẹ̀ tí gbajúgbajà olóṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ọ̀jọ̀gbọ́n Pat Utomi tó gbé nínú ọ̀sẹ̀ tá a wà yìí, bó ṣe dá ìjọba míì kalẹ̀ tó ní ó dàbí pé àwọn ìjọba òun ni yóò máa ṣàkóso ìjọba Nàìjíríà tó ń pè ní shadow, tó lóyìnbó ń pè ní shadow government, tó sì jẹ́ pé eléyìí gan-an ní ìjọba àpapọ̀ pè ní ìdọ́gbọ́n fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Muhammadu, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni ọ̀jọ̀gbọ́n Pat Utomi èlò ní nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà rí bó ṣe rí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí eku òkè bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ, tọ́mọ èèyàn náà fẹ́ fọhùn bí ọmọ èèyàn mọ́, ó ní àsìkò ti tó kí gbogbo àwọn táwọn jẹ́ alátakò káwọn tètè dìde láti gba Nàìjíríà sílẹ̀, tó sì ní fún ìdí èyí òun yóò yan gbogbo àwọn tó ní orúkọ rere tí ó sì jẹ́ olú ètò èèyàn láàrin àwọn táwọn jẹ́ alátakò láti ṣe ìgbédìde orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kó yan àwọn ìgbìmọ̀ tí àwọn orúkọ bíi Délé Fárótìmí, Ọ̀gẹ́nẹ́ Mọ̀mọ́, Cheta Nwanze, Daniel Ikuonobe, Halima Ahmed, David Okonkwo, Obi Ajuga, Adéfolúṣadé Adébáyọ̀, Ọ̀mọ̀wé Peter Agada, Ọ̀mọ̀wé Sadiq Gombe, Chibuzo Nwachukwu, Salvation Alibo, Bilikisu Magoro, Dr. Ọ̀mọ̀wé Victor Tubo, Charles Odibo, Ọ̀mọ̀wé Otive Igbuzor, Eunice Atuejide, Gbẹ̀ngà Ajayi, Ọ̀mọ̀wé Mani Ahmad, Peter Oyewole àti Ọ̀mánú Edigezi. Àwọn tí ọ̀jọ̀gbọ́n Pat Utomi tó ṣiṣẹ́ fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, yan Peter Gregory Obi tó ṣiṣẹ́ fún, àwọn orúkọ àti ìgbìmọ̀ tó fi sílẹ̀ rèé báwọn ni yóò gba Nàìjíríà sílẹ̀ tí wọn yóò ṣàkóso Nàìjíríà. Eléyìí gan sì ni ìjọba àpapọ̀ rí tó fi pariwo síta wípé ìfọgbọ́n dìtẹ̀ gbàjọba ní ìgbésẹ̀ tí ọ̀jọ̀gbọ́n Pat Utomi àtàwọn ẹgbẹ́ ìgbé yìí, tó sì ní àwọn kòrò ojú sí. Agbẹnusọ ìjọba Nàìjíríà tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè yìí, Minister for Information, Alhaji Mohammed Idris, ń ló sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn tó jẹ́ kó di mọ̀ pé lábẹ́ òfin Nàìjíríà, irú nǹkan tí ọ̀jọ̀gbọ́n Pat Utomi ṣe yìí kò lẹ́tọ̀ọ́. Ó ní bí ìgbà péyàn fẹ́ dìtẹ̀ gbàjọba ni. Ó ní nígbà tí ààrẹ táwọn ọmọ Nàìjíríà dìbò yàn tó wà ní ipò tó sì ti yan àwọn mínísítẹ̀, wọn ni ó tako òfin kẹ́nìkan kó wá túnṣe yan àwọn èèyàn ipá wọn ni yóò ṣàkóso ìjọba Nàìjíríà, àti pé eléyìí ó lòdì sí òfin, ó sì tako òfin Nàìjíríà.